Náà mo rí ọmọ alára gbígbẹ kan tí wọ́n send fídíò ẹ̀ sí mi láti Facebook, níbi tó ti ń sọ wípé Àlàbùsí ló kọ́kọ́ bẹ̀rẹ̀ wàhálà ẹ̀sìn, Àlàbùsí ló kọ́kọ́ ń bú Ifá, ló kọ́kọ́ ń kírun pẹ̀lú Ifá, ń gbé tó bá ti mú ta lè ṣù tán o, kí àwọn lọ́ọ̀yà ta lè ṣù kàn invite mi. Mo rí pé àìkàwé, àìlajú ń dààmú àwọn aláṣìṣe. Ẹ̀yin lẹ máa ń defame. Kódà nínú fídíò tó ọmọbìnrin náà ṣe fún mi, ó ti ní case bíi 10 tí n bá fẹ́ take it up, ó ti defame mi. Kódà ó ní náà tó tí wọ́n gbé Tani Olohun ní tí wọ́n gbé ndí òní pé kódà ó pè mí kidnapper nínú fídíò yẹn. So ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ̀ lajú, ẹ̀ kàwé tó ti ìyàtọ̀ wà láàrin reality àti defamation of character, assassination of character, cyberbullying. Ẹ̀yin ò mọ gbogbo ẹ̀, gbogbo kí nìyẹn lẹ́yìn ò mọ̀. Kò sí òfin kankan táwa lù. Ìwé tí mò ń kà, ìwé bàbá Wándé Abímbọ́lá, tó bá ní ẹ ó wà nù Ifá wípé ọmọ Ọ̀rúnmìlà kírun, tó ti yẹ báyẹn, ó wà nínú Ifá wípé ọmọ Ọ̀rúnmìlà kírun. Ní táwọn ará bí ń ṣe, ǹjẹ́ ṣó wà nínú Al-Qur'ani bẹ́ẹ̀? Àbáwọn ṣe kí ni? Àwọn mú wa ṣeré, àwọn fi ẹ̀sìn wa ṣe yẹ̀yẹ́. Gbogbo tá à ń kà nínú Ifá, a máa ń sọ ibi tó wà, a máa sọ péjì ẹ̀, a máa sọ pé bàbá Wándé Abímbọ́lá ló sọ, Yẹmí Ẹlẹ́bùúbọn ló sọ, Awódìran ló sọ. Gbogbo àwọn bàbá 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 nínú ìṣẹ̀ṣe là ń dárúkọ wọn. Tó bá já pé àparọ́ mọ́ wọn o, wọ́n lè wá gbé wa lọ ilé ẹjọ́ pé ní táǹkà yẹn àparọ́ mọ́ wọn ni, kò sínú ìwé àwọn. Kò pẹ́ tí mo jáde tí mo kírun nínú Ifá ni bàbá kan náà jáde tó jẹ́ babaláwo. Tó bá rántí ìgbà yẹn, lẹ́yìn bíi oṣù 2 ni bàbá yìí náà jáde tẹ́ ń wò lókè yìí, táwọn náà ń kírun. Kinní kan lè fa orí mi rè o, kinní kan lè fa kinní ìyá gbogbo ayé lẹ́nu gbà á. Àlàgúsí dẹ̀ sọ kinní yìí o, àṣẹ lóòótọ́. Torí gbà tí mo sọ pé Ọ̀rúnmìlà kírun, àwọn èèyàn jáde, wọ́n bẹ̀rẹ̀ sí ń kobo mí. Babaláwo ṣe fídíò lọ́tún lọ́sì lọ́tún lọ́sì pé ah, Ọ̀rúnmìlà wo ló kírun? Mò ń parọ́ ni? Mo ló wà nù fa pé Ọ̀rúnmìlà kírun. Kódà àwọn ọmọ Ọ̀rúnmìlà náà kírun. Àwa àgbàlagbà nínú ìṣẹ̀ṣe tóun náà forí balẹ̀, tí wọ́n ń kírun, tó ń rùkú, tí wọ́n ń sùjúd. Ìgbà yẹn ní kíni ò lọ́wọ́ adákẹ́. Wọ́n fẹ́ẹ́ bú bàbá yẹn náà pa wọ́n ní ẹ̀yìn àgbàlagbà yìí lẹ́yìn bá ṣẹ̀ṣẹ̀ jẹ́, tí bàbá yẹn náà ń tẹ́tì wọn pẹ̀lú kóòtù pé ọmọ tóun bá mú òun máa rán ọ lọ sẹ́wọ̀n ni. So èmi ò bà ìṣẹ̀ṣe jẹ́ o. Ìyìn tó wà nínú ìṣẹ̀ṣe gangan lèmi ń polówó o. Ó yàtọ̀ síta lè ṣù tó yẹ pé ó ń ba Ìsìláàmù jẹ́, agbẹ́bọ lórí Kùránì, gbogbo àwọn rádaràda òun ẹ̀ lè rí mi ń bẹ̀ o. Irú àwọn settings báwọn, àìlajú, àìlẹ́kọ̀ọ́, àìkàwé,